Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Àti bó ṣe lóun ó jẹ́, bó ṣe jẹ́ gangan, òun náà lẹ́tọ́ ti gbọ́ yẹn o. Ẹ tún káàbọ̀ sí orí ètò yín, ètò wa eléyìí tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí ètò lásìkò yìí, a máa tẹ̀lé ọ̀rọ̀ kan tó jẹ́ ọ̀rọ̀ àwọn àgbàlagbà o, níbi tí ó ti sọ wípé bí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò mà ní tán lè kán náà. Ẹ̀yin olólùfẹ́, ọ̀rọ̀ tó ń lọ òun la tún gbé dé o. Ọ̀rọ̀ tó ń lọ òun la tún gbé wá o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ojoojúmọ́, ìṣẹ́jú ìṣẹ́jú, òun ni ọ̀rọ̀ ń yí padà. Ojoojúmọ́, ìṣẹ́jú ìṣẹ́jú, gbogbo ìgbà òun ni ọ̀rọ̀ ń yí padà. Ọ̀rọ̀ Emefiele, kí ni mo pè é? Emefiele, ọ̀rọ̀ Emefiele àti Tinubu, òun la gbọ́ pé ó tún fẹ́ gba ọ̀nà míì jáde o, lélẹ́yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní bira wọn léèrè pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ọ̀rọ̀ Emefiele àti Tinubu, ọ̀rọ̀ fẹ́ máa di pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí, òun ni nǹkan tí àwọn èèyàn ń bira wọn léèrè. Kí ló fà á ni pé Emefiele nìkan kọ́ ni Tinubu fi ọwọ́ òsì júwe ilé fún. Kì í ṣe Emefiele nìkan ni Tinubu ní kó lọ rọ́kúnlé. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ kí la wá lè sọ pé ó ṣẹlẹ̀ tí Emefiele fi fárígá? Ó gbé Tinubu lọ kóòtù o, ó dẹ̀ gbé àjọ DSS lọ sí kóòtù. Ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ láìpẹ́. Àmọ́ kó tó di pé mo lọ sórí ẹ̀kúnrẹ́rẹ́ yẹn, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìròyìn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí Tinubu lọ́wọ́lọ́wọ́ ní ìlú Paris ní orílẹ̀-èdè France. Ìròyìn kan rèé tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ jáde ni, níbi tó ti ń sọ pé Tinubu polongo Nàìjíríà fáwọn olùdókòwò àgbáyé ní Paris. Ọ̀rọ̀ tó sọ rèé. Ìròyìn sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ògùn orílẹ̀-èdè Nàìjíríà gbárí ní Paris o, orílẹ̀-èdè France, tó lọ fún ìpàdé pàtàkì pẹ̀lú àwọn olùdókòwò lágbàáyé tí wọ́n jọ péjú síbẹ̀. Bọ́lá Tinubu rọ àwọn olùdókòwò tí wọ́n jọ wà níbi ìpàdé náà wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti bá wọn dá òwò pọ̀ o. Ó jẹ́ kó di mímọ̀ fún wọn pé yíyọ̀ tí wọ́n yọ̀ mọ́ òun, bí wọ́n ṣe róhun tí wọ́n yọ̀ mọ́ òun, pẹ̀lúpẹ̀lú yíyọ tí wọ́n tún yọ owó ìrànwọ́ orí epo kúrò ní Nàìjíríà àti àpapọ̀ iye owó òṣìṣẹ́ pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèrè. A ti ṣetán fún ṣíṣe òwò, a ti gbáradì láti jẹ́ kí àwọn olùdókòwò kí wọ́n kó àbọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ èyí nígbà tó ń gbàlejò ààrẹ àti alága ìgbìmọ̀ àwọn adarí báńkì Afrexim, ọ̀jọ̀gbọ́n Benedict Oramah, àti ààrẹ báńkì fún ìdàgbàsókè ilẹ̀ Yúróòpù náà, Odile Renaud Basso. Nínú ọ̀rọ̀ kan tí olùgbaninímọ̀ràn pàtàkì fún ààrẹ Tinubu lórí ìbáraẹnisọ̀rọ̀ àti àkànṣe iṣẹ́, ìyẹn Délé Aláké, tó fi ta, Tinubu fi dá àwọn olùdókòwò náà lójú pé ìjọba àpapọ̀ yóò tẹ̀síwájú láti mú ìgbélárugẹ bá ọrọ̀ ajé pẹ̀lú àwọn ààtò tí yóò ti ibìkan bọ́ síbìkan, eléyìí tí yóò sì ti àwọn ìdókòwò lẹ́yìn láwọn apá ibi tí Nàìjíríà ti lè figagbága Tó sì ní àǹfààní jù fún àwọn tó kù, pàápàá jùlọ lẹ́ka ètò ọ̀gbìn. A nílò àtúntò fún ìlọsíwájú orílẹ̀-èdè. Tinubu tó fi kún wípé yóò gba ìgboyà àti mímú ọkàn le láti ṣe àtúntò ètò ọrọ̀ ajé. Ó sì ń pè fún àjọṣepọ̀ lọ́pọ̀ yanturu láti fi ẹsẹ̀ ètò ọrọ̀ ajé rinlẹ̀ dáadáa. Ààrẹ ní àtúntò tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yóò di èyí tí yóò lálòpẹ́ nítorí ìfigagbága ètò ọrọ̀ ajé tí yóò fa ojú àwọn olùdókòwò ilẹ̀ òkèèrè mọ́ra. Ọ̀rọ̀ pọ̀ gan nínú eléyìí tí Tinubu sọ ń bẹ̀. Ṣe wá rí ọ̀rọ̀ kan tó rè tó ní bí wọ́n bá fún yín ní àǹfààní láti béèrè ìbéèrè lásìkò àgbéyẹ̀wò tó ń bọ̀ yìí, ìbéèrè wo lẹ lérò pé ẹ ó béèrè lọ́wọ́ àjọ INEC? Àjọ INEC yóò bẹ̀rẹ̀ sí ṣe àgbéyẹ̀wò ètò ìdìbò 2023 ní ọjọ́ 4 oṣù keje. Ọ̀rọ̀ pọ̀ gan o. Ẹ wá jẹ́ ká lọ sórí eléyìí tá a gbé wá gangan lórí ọ̀rọ̀ Emefiele ta ní pé ó pe Tinubu lẹ́jọ́, bẹ́ẹ̀ ló sì pe àjọ DSS lẹ́jọ́ wípé kí ló dé tẹ́ ẹ fi mí sí àhámọ́ tí mo fi wà ní kọ́sítọ́dì yín? Emefiele pè wọ́n lẹ́jọ́. Ẹ̀já àjọgbọ́ díẹ̀ ń bẹ̀.
A kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olùfẹ́ wa káàkiri àgbáńlá ayé pátá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ tí tẹ fi ń gbọ́ wa ò ní di láṣẹ Èdùmàrè. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Tó lẹ́nìí, gbogbo wa la mọ̀ pé alága aláṣẹ gómìnà
báńkì àpapọ̀,
báńkì wa, ìyẹn CBN, Emefiele, tí wọ́n dá dúró lọ́jọ́ sí tó wà ní àgọ́ àwọn DSS, òun ló máa gbé àwọn ìgbésẹ̀ kan báyìí.
Ẹ ṣá o.
Kí ni àwọn ìgbésẹ̀ náà? Ni pé ó gbéjọba lọ sílé ẹjọ́, ó sì gbé àjọ DSS, ó gbé wọn lọ sílé ẹjọ́, léyìí tó túmọ̀ sí pé ó ń fi yé ìjọba àti àjọ DSS pé bọ́n ṣe ti òun mọ́lé, wọ́n ti òun mọ́lé lọ́nà tí ò tọ́, lọ́nà tí ò bófin mu. Ìdí rèé tó fi gbé ìjọba lọ sílé ẹjọ́.
The matter today was for hearing of fundamental rights proceedings of the suspended governor of the central bank. We have argued the application. They have replied. We have also replied on points of law.
Ẹni tó jẹ́ agbẹjọ́rò Emefiele ló ń sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn táwọn èèyàn fi kan Emefiele ó pọ̀ jaburata. Tá a bá kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí láti ibi tí ó jẹ́ pé òun fúnra ẹ̀ fẹ́ díje du ipò ààrẹ, ẹ wo adúrú ogunlọ́gọ̀ mọ́tò tí Emefiele rà láti fi ṣe ìpolongo ńgbà yẹn. Ìgbà tí ò bọ́ sí láti di ààrẹ, òun náà sọ pé ó kó owó pamọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ̀yà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ráre, tó jẹ́ pé nǹkan tójú wọn rí kò ṣeé máa fẹnu sọ, tó jẹ́ pé ojú wọn rí màbo, ojú wọn rí mẹ́wàá, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń sọ pé ṣé irú ìwà tí Emefiele wá wù yìí só sì dáa bẹ́ẹ̀? Wọ́n tún sọ débi pẹ́yìn èèyàn, ẹ bá wa béèrè lọ́wọ́ Emefiele, irúfẹ́ ìwà tó wù yìí, ǹjọ́ dáa bẹ́ẹ̀? Ó kówó pamọ́, olófẹ́ ṣe àtúntò owó, lẹ́yìn ọ̀rẹ́yìn ó pàpà tó ṣe nǹkan kan, ẹ tó pàpà fi ọjọ́ kún ni owó àtijọ́ náà làwọn èèyàn sì ná, especially ní ilẹ̀ Yorùbá wa lápá bí. Ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káti ẹ̀ sọ pé òun àti ìjọba àná ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jọ ṣe. Ìjọba àná kó gbá wọlé tán, ìjọba tuntun wọlé, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá dẹ̀ gbé àwọn ìlànà tiẹ̀ kalẹ̀ pé tó Emefiele o, ó lẹ́jọ́ jẹ́ o, kàn ṣèwádìí ẹ̀ lórí àwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Àwọn àjọ DSS gbé ẹ, wọ́n gbé ẹ lọ sí custody wọn fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ibẹ̀ náà ló tó wà tó ti ń lẹ́nu bebebe pé ìwọ tó fẹ́ pe Tinubu lẹ́jọ́ pẹ̀lú àjọ DSS pé ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi gbé ìwọ ó tún wá ní kò bójú mu. Emefiele, irú kí ni ká pe irúfẹ́ ìwà báyìí? Ṣé tí family Emefiele tí wọ́n bá wà ní ipò àwọn aláìní tí ara ní, Lásìkò kò sówó, wọ́n fowó ra owó Nàìjíríà. Ǹjẹ́ inú wọn máa dùn tó bá pẹ́ family ẹ̀ náà ni irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí? Ǹjẹ́ inú wọn máa dùn? Àwa sọ tán, Emefiele wá lòun lọ ilé ẹjọ́. Ẹ̀yin èèyàn, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé kí lẹ rò pé Emefiele máa bá bọ̀ nílé ẹjọ́? Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin ọlọ́pọlọ onílàákàyè ni pé kí lẹ lérò pé ó máa jẹ́ àbọ̀ tí Emefiele máa gbé padà? Ó yani lẹ́nu, bó ṣe yà yín lẹ́nu ló yà èmi náà lẹ́nu pẹ̀lú ìgbésẹ̀ ààrẹ tuntun wípé k'Emefiele kó ṣàlàyé àwọn nǹkan kan àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Ẹni tó wà ní custody àwọn agbófinró, ó tún lẹ́nu bebebe láti tún sọ pé òun tó ń pe ẹjọ́ láti bẹ̀ ipe bí wọ́n ṣe mú òun kò bófin mu, bọ́n ṣe mú òun kò tọ̀nà. Ẹ̀yin yẹn wa, ojú wo lẹ fi wò ó? Ojú wo lẹ fi rí ọ̀rọ̀ Emefiele àti Tinubu? Ta ni kásáré fi tó yín létí nìyẹn o. Quadri Hamzat ńlọkọ mi, àtúpàdé tó bá di ní ọwọ́ sàlẹ̀. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.